Àwọn ẹgbẹ́ òkùnkùn kọ lẹ́tà sí Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ìròyìn ti fi yé wa rí pé àwọn ẹgbẹ́ òkùnkùn ń pànìyàn, wọ́n sì ń fa rògbòdìyàn ní Ṣàgámù àti agbègbè rẹ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi ọlọ́pàá, fìjìláńtẹ́, Àmọ̀tẹ́kùn, NSCDC tí ìjọba gbé kalẹ̀ ti ń ṣe iṣẹ́ takuntakun papọ̀ láti rí wípé wọ́n ṣẹ́gun àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń ṣe iṣẹ́ ìpànìyàn tí wọ́n sì ń fa rògbòdìyàn lóríṣìíríṣìí ní Ṣàgámù àti agbègbè rẹ̀. Ẹgbẹ́ òkùnkùn méjì, Neo Black Movement táwọn èèyàn mọ̀ sí Aiye àti National Association of Air Lords tí wọ́n tún ń pè ní Ẹyẹ Confraternity ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kọ lẹ́tà sí Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ, Ọba Adéwálé Àjàyí àtàwọn ọba àlàyé kan nípìnlẹ̀ Ògùn báyìí. Nínú lẹ́tà wọn, wọ́n ṣe kábíyèsí ní pẹ̀lẹ́, wọ́n ní kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ sì pẹ́ lọ́wọ́ kánrin kése. Wọ́n ní wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn tọrọ àforíjì o lọ́wọ́ Àkárìgbò. Wọ́n á ní kí kábíyèsí bá àwọn bá bẹ ọba àlàyé tó kù ní ìlú Rẹ́mọ lórí rògbòdìyàn tí àwọn ń dá sílẹ̀ ní Ṣàgámù àti agbègbè rẹ̀, wípé wọ́n jẹ́ kó wọ́n fi kún wọn ní wípé ọmọdé ló ń ṣe àwọn. Àwọn Ẹyẹ kọ lẹ́tà ní ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2023, tí àwọn Aiye sì kọ títí wọn ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún tó kọjá lọ yìí. Agnes Abiodun ló ń jábọ̀ ìròyìn náà láti ìkànnì Jígí Alára 24. Ẹ kú ojúmọ́.